Ẹ̀yin èèyàn, eléyìí mọ̀ gbẹnu tán, ó gbẹnu tán gan-an ni o. Ògbólógbòó ọmọ yahoo kan mọ̀ ni ó mọ̀ lu ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump, ó lù ú ní jìbìtì owó ńlá o, owó rọ̀gùnrọ̀gùn ni o. Hey! Kódà àwọn àjọ FBI lórílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn ni wọ́n mọ̀ sọ̀rọ̀ ọ̀hún síta. Kódà wọ́n ti lọ sílé ẹjọ́ gan o, òkò ẹ̀ wọ́n dáko ẹ̀, bí wọ́n ṣe trace ẹ̀ délùú Èkó, gbogbo ẹ̀ ni wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Tẹ́mi sì ti ṣetán lórí ìkànnì Àràbà láti jẹ́ kẹ́yìn èèyàn wa kẹ́ ẹ gbọ́n pa ẹ̀. Eléyìí lágbára o. Ah ah, bó bá jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà lè mọ lu ọpọlọ tán nísìnyí tó dáa ni, ṣé kì í bá mọ̀ dáa? Bó wàá ló ṣe ṣẹlẹ̀ gangan, ẹ̀yin ènìyàn, ìkànnì Àràbà ni. Now, àjọ FBI lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n mọ̀ ṣiṣẹ́ ìwádìí tó lágbára, tí wọ́n sì tú àṣírí ọmọ yahoo ńlá kan tó jẹ́ ti Nàìjíríà, tí wọ́n ní ó lù wọ́n ní jìbìtì owó rọ̀gùnrọ̀gùn lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bó o gan lọmọ yahoo yìí, bó o gan ló ṣe ṣe o? Gẹ́gẹ́ bí ìwádìí tí àjọ FBI tí wọ́n gbé jáde fún gbogbo ayé láti rí, wọ́n ní ọmọ yahoo Nàìjíríà yìí, wọ́n ló mọ̀ ní ó lọ ṣe ayédèrú ímeèlì kan. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìgbà tí ààrẹ Donald Trump tó wọlé lọ́dún 2024, wọ́n ní wọ́n gbé àwọn ìgbìmọ̀ kan kalẹ̀ tí ó jẹ́ ìgbìmọ̀ tí ó ṣe ìgbìmọ̀ ayẹyẹ ìgbéjọba fún ààrẹ Donald Trump. Wọ́n láwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ yìí, wọ́n ní àwọn ímeèlì kan tí àwọn committee tí wọ́n yàn fún gbígbé ìjọba fún ààrẹ Donald Trump yìí, tí wọ́n gbé kalẹ̀ wípé ẹnikẹ́ni o tó jẹ́ olólùfẹ́ ààrẹ Donald Trump tó bá fẹ́ donate owó fún wọn fún ayẹyẹ ìgbéjọba fún ààrẹ Donald Trump, ìyẹn ní ọdún 2024 ní oṣù December, wípé ẹ lè máa lo ímeèlì yẹn o láti máa send owó. Wọ́n ní ògbólógbòó yahoo ọmọ Nàìjíríà yìí lòun náà bá mọ̀ lọ create ímeèlì míì, òun náà lọ ṣe ayédèrú ímeèlì tó jẹ́ pé kódà bẹ́yìn gan bá rí, kò sí yàtọ̀ kankan nínú ẹ̀. Wọ́n ní ímeèlì yìí ni wọ́n ń send sí gbogbo àwọn ará Amẹ́ríkà o, wípé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ donate, ó yá o, ẹ máa lo ímeèlì yìí o láti donate owó yẹ gbígbé ìjọba fún ààrẹ Donald Trump o. Wọ́n ní ímeèlì yìí, wọ́n lò ní wọ́n send sí ìkan o nínú àwọn èèyàn l'Amẹ́ríkà o. Bóun ṣe rí ímeèlì ọ̀hún ló ń bá send owó pé, ah, ok o, ẹ ímeèlì tí wọ́n ń donate owó sí fún ààrẹ àwọn leléyìí o. Láàní ọ̀hún bá mọ̀ send owó rọ̀gùrọ̀gùn 250,300 USDT. Ẹ rí pé owó ń pọ̀. Nígbà tí wọ́n ṣírò owó ọ̀hún lówó Nàìjíríà, owó ọ̀hún lé ní ₦400 million. Ah, owó rọ̀gùnrọ̀gùn ni o. Wọ́n ní òní arákùnrin bá ṣe, wọ́n ní bí owó òun ṣe wọnú wallet ọ̀hún kíá lárákùnrin ọ̀hún ló ti bẹ̀rẹ̀ sí ní pín owó yẹn sínú àwọn wallet cryptos. Wọ́n ló ń ṣe ẹ̀ káàkiri. Wọ́n ní kíákíá ó ti sáré transfer owó tó tó bíi 215,000 USDT. Wọ́n ti wọ́ kúrò nínú àkáǹtì tí wọ́n gba owó ọ̀hún sí. Wọ́n ní ṣùgbọ́n kò pẹ́ kò pẹ́, nígbà tó di ọjọ́ 31 nínú oṣù December, ìyẹn oṣù kejìlá, ní àwọn àjọ FBI ni wọ́n bá discover wípé, ah, wọ́n ti lu àwọn èèyàn àwọn kan ní jìbìtì owó rọ̀gùnrọ̀gùn o. Kíá ni wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí, wọ́n ní wọ́n kàn sí àwọn iléeṣẹ́ tí wọ́n ní crypto account èyí tí wọ́n lò láti gba owó ọ̀hún, wípé wọn ò tí ì transfer owó ọ̀hún tán. Wọ́n block àkáǹtì ọ̀hún. Wọ́n tún bẹ̀rẹ̀ ìwádìí lóríṣiríṣi. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní ṣe pé, ah, àwọn tó ṣiṣẹ́ yìí, ibo ni wọ́n wà? Orílẹ̀-èdè wo ni wọ́n wà? Àwọn ibo ni wọ́n pín gbogbo owó ọ̀hún sí? Wọ́n ní wọ́n wá trace ẹ̀, trace ẹ̀ títí wọ́n trace ẹ̀ dé ìlú Èkó. Wọ́n nígbà tí wọ́n trace ẹ̀ dé ìlú Èkó, bí wọ́n ṣe ń login sórí àkáǹtì yẹn, wọ́n rí i pé ìlú Èkó ló ti wáyé. Nígbà tí wọ́n wà tún wádìí ẹ̀ wádìí ẹ̀ ni wọ́n wá rí wípé arákùnrin kan tí wọ́n pe orúkọ ẹ̀ ní Èyírẹ̀mẹ̀ Àìgbòkà, Èyírẹ̀mẹ̀ Àìgbòkà, wọ́n lòun gangan ló ṣiṣẹ́ ọ̀hún pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, pé àwọn ni wọ́n ṣiṣẹ́ ọ̀hún. Ìdí èyí gangan ló wá mú kí àjọ FBI tí wọ́n lọ sí ilé ẹjọ́ wípé owó tó sì kù tí wọ́n gbẹ́sẹ̀ lé nínú wallet yẹn, pé kí ilé ẹjọ́ kí wọ́n sọ pé kó forfeit owó yẹn, kó di tìjọba. Kódà wọ́n ní àjọ FBI lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n ti ń gbé gbogbo ìgbésẹ̀ báyìí pé bí wọ́n ó ṣe wá gbé arákùnrin ọ̀hún o, wípé wọ́n ó gbé láti orílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ó gbé wá sí orílẹ̀‐èdè Amẹ́ríkà. Kódà wọ́n ní wọ́n ti ń lo gbogbo agbára wọn láti lè jẹ́ kí ilé ẹjọ́ kí wọ́n gba àṣẹ láti wá extradite ògbólógbòó ọmọ yahoo tó lu jìbìtì ọ̀hún. Ó lágbára o, láti orílẹ̀-èdè Amẹ́ríkà pé kó wá jẹ́jọ́.
Ẹ̀yin náà ẹ wò, ẹ wo adúrú owó rọ̀gùnrọ̀gùn tí wọ́n gbé o. Wọ́n lówó ọ̀hún pọ̀ o. Ah, 460 million, owó yẹn kì í ṣowó kéékèèké o. Kódà wọ́n ní àwọn account kan náà tún wà tó jẹ́ ti Binance tí wọ́n transfer àkan nínú àwọn owó ọ̀hún tí wọ́n transfer ẹ̀ sí. Ẹ̀yin èèyàn, ẹ rí i pé eléyìí gbẹnu tán, ó gbẹnu tán gan-an ni o. Odidi àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà, ààrẹ Trump mọ̀ ni. Ah, wọ́n ní gbogbo ọ̀nà ni wọ́n ń wá báyìí pé kí wọ́n lọ gbé èyí rẹ̀mẹ́ o, pé kí wọ́n gbé wá sórílẹ̀-èdè Amẹ́ríkà o, kó wá jẹ́jọ́ o. Kọ́lọ́n kó kó wa yọ. Bó bá jẹ́ pé àwọn èèyàn, àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń ṣe àwọn iṣẹ́ yìí, wọ́n lè mọ lu ọpọlọ ọpọlọ tọ́lọ́run fún wọn láti máa ṣe nǹkan tó dáa ni, bó ní ìbá ṣe dùn tó, bó ní ìbá ṣe dùn tó. Orílẹ̀-èdè Amẹ́ríkà ti gbé eléyìí sórí pé dandan ni o kí ọwọ́ ó tẹ̀, kí ìdájọ́ òdodo kó sì wáyé. Kọ́lọ́n kó kó wa yọ. Ẹ mọ̀ ìlérí táwa ṣe lórí ìkànnì Àràbà ni wípé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, á gbìyànjú ká mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ wo èyí tá a tún rí rèé o. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa ṣí àìpẹ́ láwọn ẹlòmíì káwọn náà rí gbọ́. Ẹ bó bá tún dìgbà míì tá a bá tún rí tuntun míì, á tún gbìyànjú láti mú wá fẹ́yìn èèyàn wa. Ìkànnì Àràbà náà níjàre, ojú wa tó lé, ojú wa tó kò.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn ló gbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ̀ ní gbogbo ojú, ẹ̀ ní ràrùn ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìn ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣe mí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣòògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ọgúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan ọmọ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wo fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mí wa.
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín nísìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ. Àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyí? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀lù la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá ń rọra farabalẹ̀ pé.
08059856632.
32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.